Kéré o, kí ekulé gbọ́ kó sọ fún toko, kí àdán gbọ́ kó rò fóòbẹ̀. A kú ìfojúsọ́nà màmá wa, ìránṣẹ́ Olódùmarè sí àwa ìran Yorùbá, màmá wa, ìyá alálùbáríkà, ìyá ìwé ìrọ̀rùn ló bá dé, màmá wa, ìyá òmìnira ilẹ̀ Yorùbá, màmá tó mú wa kúrò nínú òkùnkùn bọ́ sínú ìmọ́lẹ̀, màmá tí Olódùmarè lò láti yọ àwọn ọmọ aládé kúrò nínú ìyà àti ìṣẹ́ ìlú agbésùnmọ̀mí Nàìjíríà, màmá wa, olóyè ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, ìyá ògo adúláwọ̀ ń bọ̀ ní ọjọ́ Àìkú yìí, ọjọ́ 13 oṣù Ọ̀wàrà 2024, láti wáá bá gbogbo àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá IYP sọ̀rọ̀ lórí amóhùnmáwòrán orílẹ̀-èdè olómìnira tiwa-n-tiwa ti Yorùbá IYP DRY TV àti orí gbogbo ìkànnì àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó dúró tán fún òmìnira ilẹ̀ Yorùbá tí wọ́n sì tẹ̀lé gbogbo àlàkalẹ̀ tí màmá wa MOA gbé kalẹ̀ fún wa. Níbẹ̀ ni ẹ ó ti pàdé màmá wa, ìyá olùtùnú. Nítorí náà, a rọ gbogbo àwọn ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá pé a kú ìfojúsọ́nà.